La lè pò fa ikú Táíwò Adégbòdù? Mo padà wo fídíò kan tó fi sọ wípé Ọlọ́run yọ òun.
Àdúrà mi gbà.
Ó ní ọjọ́ kìíní kan nínú oṣù January ni wọn ò bá ti gbọ́ kéde ikú òun kóun.
Ṣé bàbá àdúrà.
Ó lóun lọ, òun kò night vigil, òun délé, dídélé tóun délé ń lòun ò ríran mọ́.
Ẹbí ẹyẹ.
Ọpẹ́lọpẹ́ ọmọ òun kékeré tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ òun.
Fẹ́ máa ṣe.
Wọ́n gbé ń dọ́ hospital gẹ̀gẹ̀gẹ̀, òun ọmọ.
Ẹni ní ọ̀rẹ́ fẹ́ máa.
Kódà Kẹ́hìndé òun ti ń sunkún.
Àdúrà mi gbà.
Gbogbo àwọn èèyàn ti ń sunkún.
Àdúrà mi gbà. Mo máa gbé ọ̀gá.
Ó fi ṣe láìfù ní o tí mo wò.
Ìyá o.
Ikú ń padà wá ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀.
Ikú ìjàgbá kọ́mọ́ ṣe lójú fèrè.
Máa
Olè òní jàgbá kọ́mọ́ ṣe lójú fèrè.
Wọ́n wá fẹ́ kó yọ.
Níjọ́ tí wọ́n gbé lọ síbítù wọ́n sọ fún pé kó ṣọ́ra fáwọn nǹkan kan, àwọn nǹkan kan, àwọn nǹkan kan.
Àbí yóò sì. Dá.
Tó bá jẹ́ ọsibítù gidi ni wọ́n lọ o.
Kò mọ yẹrẹ.
Tọ́lọ́ ń fi dẹ́mi ẹ̀ padà, tọ́lọ́ ń fi dóòlà ẹ̀.
Ojú kọ́ la fi mọ bẹ́ẹ̀ tó ní.
Bọ́yá lẹ́yìn gbogbo àsìkò yẹn, ó yẹ kó lọ sinmi wọ̀ọ́ fún bí odidi oṣù kan, kó má tiẹ̀ ṣe wàhálà kankan.
Títa bá jẹ́ ní. Sí ti bàbá wọn.
Bóyá jọ́ kejì àbíjọ́ kẹta tó kúrò lọ síbi ló tún ṣe láìfù pé Ọlọ́run yọ òun.
Wá lọ tí. Àdúrà mi gbà ó Jésù mo.
Ẹ wò yà táwọn ọmọ méjèèjì jẹ. Wòlíì ni bàbá wọn o.
Mo ṣe bàbá.
Bàbá wọn wòlíì, wòlíì ńlá ni nínú kérúbù.
Gbà Jésù mo máa yọ̀ ó.
Ẹ wò yà táwọn ọmọ méjèèjì jẹ títí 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 títí
Jẹ́ aláròkà ọ̀tá.
tí wọ́n fi lọ Èkó.
Àníṣe òyẹ̀yẹ́.
Wọ́n ní stúdíò lẹ́kọ̀ọ́.
Ní ọ̀rẹ́ fẹ́.
Èyí ṣe tó jẹ́ pé ńgbà tí èèyàn bá ń gbádùn ìníkú máa dé.
Ó àdúrà mi gbà.
Gbogbo abiyamọ ayé, ẹ máa gbàdúrà fáwọn ọmọ yín o.
Àdúrà mi gbà. Yọ̀ ó.
Nígbà tí bá ń dùn, ọlọ́mọjọ́ tán. Ó bà mí lọ́kàn jẹ́ o. Ikú erin yóò máa dàbí ilé, àìkú erin á dàbí òkè.
Ó máa
Bí àjànàkú bá ṣubú, owó ńlẹ̀ jẹkùn lọ.
Ìwọ lá.
Táìlólú.
Ọlọ́run ìwọ.
Wíníwíní lójú orogún, èjìwọ̀rọ̀ lójú ìyá ẹ̀.
Títí ó.
Táíwò Adégbòdù.
Ògo ọlá rẹ̀.
Ìkànnbá bí èjì lọ́wọ́ létọ̀ mi. Kábíyèsí ọyọ́ kẹ́lẹ́kẹ́lẹ́ ọ̀sán alákìísà àdó nígbà aṣọ.
Kò sẹ́.
Bómi kí n bọ́ relé nà mí ń padà lẹ́yìn rẹ̀.
Kò tẹ́.
Ojú ń pókí o, ìrù ní tiẹ̀ mi. Kàkà kejì rẹ̀ ọ sanwó lẹ̀ẹ́lẹ̀.
Kò sá.
Ẹ̀dùn agbárí ìgìrì ṣeréṣe.
Aládé.
Ó dìgbà kan náà o. Ó di bí bá jọra wọn.
Tó tó ọlá.
Ó tún dọjọ́ mi ọjọ́ rẹ̀.
Máa mo forí.
Áá.
Ṣe lọ.
Ikú wá fàwọn àgbààgbà lẹ̀, àwọn ọmọdé ní ń pa á kiri.
Ó máa sìn Ọlọ́run.
Tọ́ ẹ̀yin ààrí ọ̀dálẹ́bi Ọlọ́run.
Ó máa bọ̀.
Ọba tó dá wa o.
Ìwọ tó fẹ́ wà lá.
Agbára rẹ̀ pọ̀ o.
Títí ó.
Ó sì ti ṣètò gbogbo ìgbésí ayé bóyá kálukú ó ṣe lò ó. Ọkọ̀ àjò láyé àwa ẹ̀dá.
Olúwa máa
Nígbà kálukú bá dé bus stop ẹ̀, yọ sọ̀kalẹ̀.
jẹ́ rámọ̀ gbà.
Táíwò Adégbòdù ó dé bus stop, ó sọ̀kalẹ̀, a sì pa fáìlì ẹ̀ dé níwájú Ọlọ́run.
Olúwa
Òru mú ni kọ̀ọ̀kan, òtútù mú ni kọ̀ọ̀kan.
máa jẹ́ rámọ̀ gbà.
Owó wà ní kò sówó ni, jíjẹ ni kò sí jíjẹ ni.
Ọba Olúwa
Èèyàn mú ni wọ́n ń dìbò ni kò sí ntọ́kùn mọ́ o.
máa jẹ́ rámáyé.
Ó kúrò láyé, a sì pa fáìlì ẹ̀ dé níwájú Ọlọ́run.
Mi máa jẹ́ rámáyé. Olúwa máa jẹ́ rámáyé.
Gbogbo ẹ̀ wá dọwọ́ Kẹ́hìndé Adégbòdù. Ẹ̀mí rẹ̀ gùn o.
Rámọ̀ gbà.
Èlé dọwọ́ rẹ̀.
Máa jẹ́ rámáyé.
Akọ́láwọlé olóòtú ọmọ àdábánijà, ọmọ ẹni ìjọba tí pẹ́rẹ́ lọ́kùnrin, ọmọ sásá ló jẹ́ ọmọ wa mú mi wá mú mi. Ẹ wò mí mo ṣe mẹ́yẹ wádò lóhùn pétú. Ọmọ gbóhùn sására olúbi ẹ̀ lámùkù wọn ò gbọ́dọ̀ jẹ́yẹ̀ ẹ̀gà. Lóòrù wọn fohùn dó fódó. Lóòrù là á fohùn dò fódò. Mọ̀jẹ̀ awólulẹ̀ bí ilé amọ̀. Ẹ wo ìyà tá a ti jẹ káàkiri àgbáyé. Níjọ́ jíjẹ, níjọ́ àìríjẹ, níjọ́ tí ọ̀kẹ́rẹ́ tó febi sùn lọ́pọ̀. Ìyà jẹ èèyàn pọ̀ o. Tọ́lọ́run bá fọlá tọ̀yàn lẹ́nu wò, àfi kéèyàn lu ọlá ń pẹ́ díẹ̀. Ọlọ́run yìí sọba àkà. Ọ̀dọ̀wọ́ rẹ Ọlọ́run. Ẹ máa wo àlùjó, ẹ máa wo arrangement, ẹ máa wo rhythm.
Àtàlùjọ àti gbogbo ẹ̀ ó di gbé ọkọjá lọ sóde ọ̀run. Níjò ní tí omijé ojú mi tí ó kú tí wọ́n ń ṣe candle night, ẹni tí ń kọrin yìí wà ń bẹ̀ o, tí ọmọ wípé ikú tòun náà ń kálẹ̀. Níjọ́ tí wọ́n ń sin Alwell Adémọ́lá, ọmọbìnrin onítíátà yẹn, Ajára wà ń bẹ̀ o, tọwọ́ first, tí ọmọ wípé ikú ń kànlẹ̀kùn lẹ́yìn tòun náà. Kábíyèsí Olódùmarè. Ẹ gbọ́, sọ́dá kéèyàn mọ̀ mọ̀ pé òun ó kú ni àbí ọ̀dà? Èwo ló dáa jù nínú kéèyàn mọ̀ pé òun ó kú lọ́jọ́ báyìí àti kéèyàn ọmọ mọ̀? Ẹ jí sí ojú òpó kalẹ̀ náà. Ẹ̀lú, ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ o.
Ẹ kú ètò.
Ǹjọ́ dáa kéèyàn mọ̀ mọ̀ pé òun fẹ́ kú àbí ọ̀dà?
Kò dáa.
Kò dáa kéèyàn mọ̀ mọ̀.
Ìrònú yẹn gan ni ó tún pa yẹn kíkú yẹn tó dé.
Tí wọ́n bá sọ lọ́sibítù pé ẹ máa múra lẹ̀ o títí oṣù 3 báyìí o, pé ó kù 90 days o, ṣé ẹ mọ̀ pé yóò mọ bí ó ṣe kò dáa.
Kò dáa kéèyàn mọ̀ mọ̀. Bí wọ́n bá sọ fún yẹn náà, bọ́lọ̀ bá lásìkò tó dandan yìí ó kú, bí wọ́n bá sì sọ fún yẹn náà. Kò dáa kéèyàn mọ̀ mọ̀.
Ẹ ṣeun. Ẹ̀lú, ẹ káalẹ́ o.
Káalẹ́ sà, pé tó.
Ṣé ẹ̀ ń gbádùn wa dáadáa?
Àgbádùn yín, àgbádùn yín.
Bólẹ̀ tí ń gbọ́ wa yìí.
Ọmọ ó ṣe kúrò sí ẹgbẹ́ Táíwò Adégbòdù.
Ẹ ṣeun.
Ojú mi tí wọ́n kó wa jẹ pé.
Àmín Ọlọ́run.
Ẹni kọ̀dá kéèyàn mọ̀ mọ̀.
Kò dáa kéèyàn máa mọ̀.
Kọ̀dá. Kọ̀dá. Wọ́n bá ti pé Ọlọ́run fi gbogbo àwọn nǹkan yẹn, ó fi ń ṣe àdúrà hàn gbogbo àwọn ọmọ ẹ̀dá dámọ̀ ni. Nínú èèyàn 10, nínú 10 bá fẹ́ fún nínú èèyàn 10 yẹn. Ó lè pé èèyàn kan tàbí èèyàn méjì péré wọ́n mọ̀ pé owó kù. Tó àwọn èèyàn bíi mẹ́jọ tó kù tàbí èèyàn mẹ́sàn-án tó kù, wọn ò lè mọ̀. Àdúrà látọ̀dọ̀ Ọlọ́run ni. Orúkọ mi lórí ìdílé rẹ̀ àti láti fọkàn.
Pé ọ̀dà bọ́lọ̀ ń ṣe ṣe láṣìírí tí ó fi bò jọ Thursday tí ń bọ̀ yìí, láago 10 àárọ̀ kan òun ni wáàsí ìta gbangba fún ti iléeṣẹ́ ìrìyọ́ wáyé Thursday láàárọ̀ Thursday, ó ní wáàsí ó wáyé. À ń retí àwọn lóko lóko àtàwọn èèyàn pàtàkì, lára wọn làlájà Bọ́sẹ̀ Adédùbú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tí ààyè bá sílẹ̀, á pè é kí alága Ramadan kan náà wá sọ̀rọ̀ díẹ̀. Hello somebody. Hello.
Hello, bàbá mi.
Ẹ káalẹ́ o.
Wọn ò ní kéde ikú yín fún alójijì lágbára Ọlọ́run.
Àmín o, àmín o, tí yín náà dà o.
Ẹ sì gbàdé wọlé Adéṣun lágbára Ọlọ́run.
Àmínà.
Orúkọ tèmi Dáúdà láti Bẹ̀rùnkà. Ẹ jẹ́ àkọ́kọ́ wó gbà tí Wàsíù Àyìndé kọrin pé ayé fẹ́ parẹ́ ńgbà kan. Ẹ mọ̀ pé ó nù bẹ́ everybody. Ẹni tó lówó ń gbáǹdú, ẹni tó lówó ń Sókótó. Òǹkálùkù ti ń lọ náà, òǹkálùkù ti ń lọ bí ogún ẹ̀wọ́, òǹkálùkù ti ń ṣe bó ṣe wù ú. Bí ẹ̀mẹ́jà ta jẹ, kò sí nǹkan méjì kì í bá gbà mí jẹ bí ifá jẹ́ dá tí ò lè tutù. Ẹ̀mẹ́jà ta bí kọ́rọ̀ dojú kọ́mọ́ látúnṣe. Ṣé rí ẹgbẹ́ Yorùbá, wọ́n lè yìn gbọ́rọ̀ ọkù rẹ̀, èyí gbọ́jọ́ ọkù rẹ̀ kínú rẹ̀ dùn. Àtijọ́ tí Yorùbá ti ọkọ̀ rápẹrẹ pé à òun náà lòún sì ń lọ ẹ̀, èyí ò ti máa kú dekú. Ìjọba ọ̀dá ń bẹ̀. Ẹ̀mẹ́jà ta ara jẹ. Ọlọ́run ìjọ bàjẹ́.
Kábíyèsí Ọlọ́run, ẹ ṣeun.
Kéde kú fún wa.
09056969961. Ẹ jẹ́ ká gbẹ nìkan ṣoṣo láàyè sí. Ẹ káalẹ́ o. Ẹ káalẹ́ o. Sọ́dà kéèyàn mọ̀ mọ̀ pé òun fẹ́ kú àbí ọ̀dà?
Orúkọ tèmi ni nínú ìdáhùn sí.
Ẹ ṣeun.
Bàbá, kò dáa o.
Kò dáa.
Kò sí tó lè gbọ́ òkú tó lè gbọ́ ọjọ́ ọ̀sẹ̀ tí yẹn lè dùn. Rárá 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 rárá. Wọ́n lè mọ̀jọ̀ sí ìdí fún wa lójijì.
Àmín o.
Àtẹ̀mí àtẹ̀yìn àti gbogbo àwọn táwọn gbọ́.
Èwo làwa, èwo làdúrà tá bó ni Yorùbá pẹ̀lú àdúrà wọn ní gbọ́ kú wa lójijì, a ní tójú oorun dójú ikú, a ní ṣe kòńgẹ́ èṣù, a ní rí jàǹbá, Èwo la wá fẹ́?
Ìka lágámọ̀ tí ó sá pa wá ń bẹ̀.
Sẹ́ẹ̀rí Yorùbá.
Yorùbá ẹ̀ bí ọ̀rọ̀ ẹ̀ Yorùbá pọ̀ lẹ́rù ọwọ́ àwọn àdúrà gbàǹkan.
Ọ̀dà ẹja ṣe báyìí. Mo fẹ́ mú ọ̀rọ̀ kan wá fún yín lálẹ́ yìí. Ẹnìkan mo fẹ́ kọ́ sọ̀rírí ayé ẹ̀ nípa àwọn tí wọ́n máa jápa, ẹni tí ń jápa, àwọn tí wọ́n fẹ́ rèlú èbó, pàápàá jùlọ gbogbo wọn tí wọ́n nígbàgbọ́ pé wọ́n lè wọkọ̀ ọlẹ̀ délùú èbó láti ìlú kan délùú kan délùú kan dé nǹkan kan, tàbá àwọn tí wọ́n ń tàn án jẹ pé wọ́n ó kó wọn lọ ìlú èbó, tí wọ́n máa já wọn sí bíi Libya, tí wọ́n máa já wọn sí oríṣiríṣi African country. Alhaji Solution, ẹ̀ka alẹ́ o.
Ẹ káalẹ́, bàbá.
Mo kí yín púpọ̀.
Ẹ ra sà.
Mo fẹ́ wọn mọ̀ pẹ́yìn ni ẹ forí wọlé.
La ilaha illallah, ipa ọ̀tá ò ní ká wa.
Àmín.
Muhammadu Rasulullah, àṣàṣì ọ̀tá ò ní ìràn wá.
Àmín.
Ọ̀nà yòówù kọ́ tàgbà àdáláyọ̀, ó ti di dandan. Salamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa aleykum salam. Mo fẹ́ kẹ́ ẹ bá nà ń yẹ àwọn kan múra lọ báyìí tó yẹ pé gbogbo èròǹgbà wọn ni pé wọ́n fẹ́ jápa, wọ́n fẹ́ lọ ìlú èbó. Ẹ wá nǹkan fìdílé o, tàbí kẹ́ ẹ fìdílé nǹkan, ẹ gbọ́ experience látẹnu àáfàá Solution. Ẹ bá ẹ bó o lẹ ṣe bẹ̀rẹ̀, bó o lẹ ṣe ro kínní yìí pàápàá, àwọn wo lẹ jọ lọ, àwọn ìrírí yín, mo fẹ́ ká sọ, mo fẹ́ ká parí ẹ̀ lálẹ́ yìí ni o.
Kò sí ní tó burú, bàbá, níbi kí èèyàn ó kó lu kan tíbẹ̀ ò bá gbìyàn, kó sọ pé òun fẹ́ gbìyànjú bòmí.
Kó jápa.
Kò sí mi ò àmì rí ní tó burú ń bẹ̀, ṣùgbọ́n bẹ́ẹ̀ yóò bá wá fibì kan lẹ̀ tí ó sọ pé òun fẹ́ tẹ̀síwájú, ó yẹ kéèyàn rò lẹ́ẹ̀mejì.
Oh.
Ó yẹ kéèyàn rò lẹ́ẹ̀mejì.
Ẹ sáà wò.
Kó má lọ jẹ́ pé from frying pan to fire, kó má jẹ́ pé ntí n tó gbé kúrò nílé, ntí ń lọ bá ní tí ó bá pàdé lórí ìrìn àjò tí ń lọ yóò burú ju
Ntí ń bá tó ń bá kò
tó bá kò nílé lọ. Gbogbo wa la máa wò pé bó làwọn èèyàn kan ṣe mékè akínlódé, tèmi náà ò lè ṣe bẹ́ẹ̀ ńgbà tí mi kì í ṣọ̀lẹ. Òun ló mú èmi gbìyànjú nígbà yẹn wípé, ah, ṣé dandan ni kéèyàn lọ tó gba físà ni lẹ́kọ̀ọ́? Ṣé dandan ni kéèyàn lẹ́ ẹ́mbáàsì ni? Àwọn èèyàn kan wọ́n ṣà ń lọ yìí, a sì ń gbọ́ pé wọ́n dọ̀hùn, wọ́n dọ̀hùn. Wọ́n bá mímí náà máa retí àwọn tí wọ́n ń lọ, tí wọ́n ń bọ̀, pé bó lẹ ṣe ń rìn, bó lẹ ṣe ń ṣe. Wọ́n bá ní, ah, Libya làwọn gbà wọlé. Libya kò sí wàhálà, ọkùnrin lèmi náà, àṣé ọkùnrin àjùra wa lọ ti jàkadì kọ́. Àwọn náà, èmi náà bá gbìyànjú ẹ̀ pé bó lẹ ṣe ń rìn. Agbéra láti Ìbàdàn, a bọ́ sí Kano. Láti Kano, àsùnrọ̀ ọjọ́ kan lóòtẹ́ẹ̀lì. So gbà tí lójú ọ̀nà ní Kano yẹn, mo rí i pé hòtẹ́ẹ̀ tá a wà kó fàrùwá ní àdúgbò yẹn. Wọ́n ń pò hòtẹ́ẹ̀ yẹn ní Nnamdi Azikiwe Hotel. Gbogbo àwa tá a wà ní hòtẹ́ẹ̀, gbogbo àwọn tí wọ́n máa dé sínú hòtẹ́ẹ̀ yẹn, àwọn tí wọ́n fẹ́ gba hòtẹ́ẹ̀ yẹn tẹ̀síwájú ni. So wọ́n lọ pe mọ́tò kan wá, ó ní tí àtinú búùtù àtinú ló kó yẹn sí. Láti bẹ̀ pátá gbéra, Sìndẹ́ lábára wa.
Ibo ní jẹ́ bá?
Sìndẹ́ yẹn jẹ́ bí bọ́dà Nàìjíríà sí Niger láti tábàgbà Kánò wọ̀. Ọ̀nà tó wọ Niger láti Nàìjíríà pọ̀ gan. Wọ́n ń pè ibìkan náà ní Madama, wọ́n ń pè ibìkan ní Katsina, ní Maradi. Maradi yẹn ní bọ́dà Nàìjíríà sí láti Katsina. Maradi yẹn ní bọ́dà Nàìjíríà láti ẹ̀ bá fẹ́ gba Katsina wọlé wọ Niger. So wọ́n ń pè ibìkan ní Lílà ní Sokoto, bọ́dà Nàìjíríà sí Niger nìyẹn. Sẹ́yìn pé ó di oríṣi Bíi mẹ́ta, state mẹ́ta.
bíi mẹ́ta.
So Sìndẹ́ yẹn làwọn fẹ́ gbà wọlé. Mo notice pé agbéra ní nǹkan bíi dédé aago 8 lálẹ́. Àárọ̀ ọjọ́ kejì àsùnbà la tó dé Sìndẹ́. Ìgbà tá a dé Sìndẹ́, Látago 8 alẹ́, torí pé Wọ́n rìn, wọ́n ìrírùn ìrìn àjò bá ń rí.
Látago 8 alẹ́. àsùnbà ọjọ́ kejì.
Àsùnbà ọjọ́ kejìlá tó dé Sìndẹ́. Wọ́n àdẹ̀ rìn bí inú oko lóko, bí abúlé, bí agboolé alágboolé ni wọ́n rìn kọsẹ̀kọsẹ̀. Kò wọ́n yẹ pé gbogbo àwọn tá à ń lọ, ẹni pálí gan ò lu pálí kò ìkìkì kárìn báyìí, kárìn báyìí, kágbà báyìí, kágbà báyìí ni gbogbo wa ń bá lọ. So kì í ṣe mọ́tò wa nìkan ni ó wà lójú ọ̀nà, mọ́tò tó bí méje tí ń káwọn èèyàn lọ. So gbà tá a dé tó di ilẹ̀ mọ́ lásùnbà, a kí àsùnbà ní Sìndẹ́. Mo wá ń wo àwọn ọkọ̀ kan, àwọn mọ́tò yẹn jẹ́ mọ́tò bíi jágì làwọn máa pè ń bí. Ó jẹ́ mọ́tò bí àwọn Black Maria.
Tá ń lẹ́sẹ̀.
Tá ń lẹ́sẹ̀. Ó wá jẹ́ ti àwọn sójà Nìjẹ́. So kí wọ́n ń fi léyìí ṣe?
Wọ́n ní táwọ̀ rèé lọ́ọ́bù, wọ́n ní lọ sí Agadez. Agadez, mo á wò wọ́n ní bọ́ọ̀yẹ́ wa ní tó wáyé pé mo mọ map ṣé ti get mi nìsín, tó wáyé pé mo mọ map, kí n máa fi ọkàn bá map lọ. Bá ní ọ̀dà kò burú. Láti bí mo ti ṣẹ́ owó láti mo ti ṣẹ́ 200,000 CFA láti Kófàrúwá hotel tá a wà ní Kano, so
2,000 CFA àbí 200,000?
200,000 CFA ni mo ṣẹ́ dání nírètí pé tí stopover bá fẹ́ wà níbì kan, tí stopover bá fẹ́ wà níbì kan, kó má jẹ́ pé àìlówó lọ ní ó fìyà jẹ mí. So bá a ṣe wá ń lọ, bá a ṣe ń lọ ṣá, àti dé Zinder. Ó wá kú bá a ṣe kún Zinder lọ sí Agadez. Ìrìn yẹn òun tún take wa ní another 2 days. Mọ́tò yẹn bàjẹ́ lójú ọ̀nà. Ṣùgbọ́n gbà ọkọ̀ yẹn bàjẹ́, orí ọ̀fẹ́ tá a ní ní pé mọ́tò kan kọ́ ló gbéra, wọ́n rìn ní convoy ní mọ́tò márùn. Gbogbo wàhálà Boko Haram kankan tó yẹ àṣẹ ń fìlì bíi lẹ́nu ọjọ́ 3 yìí, ó ti wà lọ́dọ̀ tí wọ́n ti pẹ́, ó ti wà lọ́dọ̀, ó ti wà nù Nìjẹ́ tipẹ́. So tó fà á tí ó fi jẹ́ pé mọ́tò ẹ̀yọ̀ kan ò lè dágbéra nìyẹn. Wọ́n believe pé kí mọ́tò sójà lead, kí mọ́tò sójà kàn ṣe ti get mi sísà. So bá a ṣe wá bára wa mẹ̀yẹn, àárín bí mọ́tò kan bá bàjẹ́, wọn ó dúró dera wọn ni tí wọ́n fi ṣe tán. So ńgbà wọn ṣe mọ́tò yẹn tán, agbéra nírọ̀lẹ́ ẹjọ́ kejì, àwọ̀ Agadez yẹn ní àárọ̀, ní alẹ́ ẹjọ́ kejì. 2 days la fi rìn yùn. So gbàtà dé Agadez, àwa lò bí another 7 days. Wọ́n pe àwọn connection man wá, àwọn agent yẹn jẹ́ bí agbèrò, agent wọ́n pè wọ́n bẹ́ẹ̀.
Agadez yẹn sì wà nù Nàìjíríà náà?
Agadez ara láti bá a ṣe kúrò ní Zinder yẹn, bá a ṣe dé Zinder yẹn, àti kúrò ní border Nàìjíríà. Agadez táwa lọ, àti dénú Niger báwọn.
Ẹ ti wọ Niger.
Ẹ pé Niamey ní state ní capital Niger.
Bẹ́ẹ̀ ni.
Agadez yẹn jẹ́ state kan. Aha. Sahara Hotel, Sahara Hotel tá a kà nínú ìwé NOEC jọ̀hún, ibi tí Sahara Hotel wà nù. So mo rí Sahara Hotel yẹn, mo wá notice wípé, ah, kí ló dé tí ìrìn àjò wa tó apẹ́ nínú ìlú yìí ju bó ṣe yẹ lọ? Wọ́n ní mọ́tò yẹn ò tí ì kún, pé àwọn èrò ọkọ̀ yẹn wọ́n, ọkọ̀ tá a fẹ́ gbé lọ, pé because ọkọ̀ yẹn nìkan ni ó dárin tiẹ̀. Dídárin rẹ̀ ó fi hàn pé àwọn alágbára ló ní. So mo wá ní sí tí wọ́n ní ọkọ̀ àfi nílò bíi 14 days láti Niger sí Libya. A sì ti lò bíi 7 days ní orí pé wọ́n ń wá èrò pé kérò pé sínú ọkọ̀ wọn. Bí èrò mélòó wọ́n wá ń wá yìí? Ṣé bí àwa bíi 10 ni? 10 bó pé kí n sá mọ́ wọ̀rí. Wọ́n àfẹ́ kí n sá padà lẹ́yìn àwọn alátìbẹ̀yẹ. Wọ́n jẹ́ kí n mọ̀ pé èrò tó tó 250 ni ó wà nínú truck yẹn. Èrò tó tó 250, àtó 250 nínú mọ́tò yẹn, nínú truck. So ó wá jẹ́ truck tuntun, ó jẹ́ pọnpọ́n tó gùn, ó fẹ́ jẹ́ bí half trailer ní mọ́tò yẹn. Ó jẹ́ ọkọ̀ tuntun. Àṣẹ àwọn tí wọ́n àwọn kan ní rebel ní Niger ńgbà náà, bí àwọn táwa ń pè ní Boko Haram bíi sí. Àwọn rebel yẹn ni wọ́n fẹ́ gbàjọba Niger kúrò lọ́wọ́ àwọn tó ń run ìjọba yẹn.
Níjọ́ náà lọ.
By fire by force, wọ́n fẹ́ gbàjọba yẹn. Àṣàwọn ni wọ́n ní mọ́tò yẹn. So bó ṣe ń gbé wa lọ, ẹ̀ẹ̀mejì ni wọ́n gbé wa lọ sí àwọn site wọn, àwọn site wọn bí tó ti ń dá àwọn yẹn lọ́nà, tó ti ń ṣèyàn bó ṣe wù wọ́n. Ibi tí mo ti bẹ̀rẹ̀ sí ní ronú pé kí ni mo kúrò nílé fún? Ta ló lé mi nílé? Kí ni mo ń wá káàkiri? Sùúrù tí mo ní láti tu owó tí mo ń kó lọ ìjọ, tí n bá ṣerú sùúrù yẹn, tí n bá rírú owó bíi méjì, ó tó mi bẹ̀rẹ̀ nǹkan kan.
Ẹ ṣe wá decide láti padà láti bẹ̀?
Kò ṣe padà mọ́, bàbá.
Kò ṣe
Ìdí tí ò ṣe ṣe padà mọ́ ni wípé kò sí ọkọ̀ tí màá bá padà wá sí Nàìjíríà mọ́. Ẹ rántí pé òun ò lọ ní convoy torí pé àwọn alágbára ló ní, ó dárìn ni. Wọ́n dẹ̀ ní gbogbo nǹkan tó ti fi lè fi attack anybody tó bá dá wọn lọ́nà torí pé àwọn gangan Dánadáná ni wọ́n.
tó wà lọ́wọ́ wọn.
So wọ́n gbé wa, wọ́n kọ́ gbé wa dé site kan, gbogbo nǹkan àbìlí tán believe pa ní lọ́wọ́ wọn ti gbà á. But inú ẹ̀bà lèmi fi, mo tẹ ẹ̀bà yẹn síbí ọ̀nà bíi mẹ́rin. Inú ẹ̀bà ni mo kó change tó kù lọ́wọ́ mi sí. Owó kékeré ló wà lára mi. Mo dẹ̀ ní kinní kan lọ́wọ́, útúbà àsìbúnà là. Mo rántí pé ńgbà yẹn tí mò ń lọ, gbogbo àwọn tí wọ́n gbọ́ pé mò ń lọ bí mi pé kí ló ṣẹlẹ̀. Bàbá wa lóko ṣé Abdullahi lódò ń bẹ láyé ńgbà náà, kọ́lọ́mbà ní ṣe ikú ń sinmi fún wọn, bisimilayi kúlẹ̀ àlá. So gbogbo àwọn tó fún mi iṣẹ́ wọn, bẹ́ẹ̀ lè bá gbọ́ yóò ní ah, àfi kó máa sa àsìbúnà láò lọ o. Tẹ́lẹ̀ bá gbọ́ yóò ní àfi kó máa sa àsìbúnà láò lọ o. Tó fi dórí àlàjì àpò yìí, àwọn tó wá fún mi ní túbà àsìbúnà láò, wọ́n á rí i pé gbígbàdúrà yẹn, gbogbo ibi tá a ti ní difficulty, Ọlọ́run kan yọ mí sọ́tọ̀ ni. Ọlọ́run kan specialize mi pé o ò níyà kankan jẹ. Ẹ̀ẹ̀mejèèjì tí wọ́n gbé mọ́tò yẹn lọ bí tí wọ́n ti gba Gbogbo ń ta ní, mo safe. Mo safe gan. Wọ́n na gbogbo èèyàn mi nìkan, wọn àná àtọmọdé kan bí ọmọ 5 years. Wọ́n gba nǹkan lọ́wọ́ gbogbo ẹ̀ tó ṣe wọ́n léṣe gbà wọ́n fẹ́ máa gbà á. Gbogbo wa dojú bo lẹ́nu yanrìn ni lẹ́ẹ̀kínní, lẹ́ẹ̀kejì. So àti wá rí mọ́tò míì pé kí n padà sí ibi tá a ti bọ̀, àti ìbẹ̀rù pé kí n mo tún mọ̀ tí máa bá pàdé padà láti ibẹ̀ yẹn.
Nàìjíríà.
Gbogbo tí mò ń wí yìí o, àti ń lò bí 11 days, torí bí 16 days ni mo lò débẹ̀. So kí ni ẹ ti sú èmi náà yìí pé, ah, ṣé máa là báyìí? Ṣé máa bọ́nu wàhálà yìí báyìí? A tẹ̀síwájú lálẹ́ ẹjọ́ yẹn ní nǹkan bíi aago 8 ń lọ lù, nígbà tí wọ́n tún gbé wa lọ site kejì tán rí pé àwọn èèyàn ní nǹkan kan lọ́wọ́ mọ́, tí wọ́n ti ń dúnkokò kú máwọn èèyàn. So wọ́n mú wa débi kòtò ń pé sáré pé bí òrùn àwọn máa pààyàn síbi, àwọn máa sọ wọn nù kòtò yìí ni o. Wọ́n gbé wa débi kòtò yẹn. So wọ́n fi wá lẹ̀ bàtà nípa àwọn orí nǹkan kan gbà mọ́. Gbogbo nǹkan gbà lọ́wọ́ àwọn tí ń lọ tí ń bọ̀ yẹn làwọn fi ń maintain ara wọn. So bá a ṣe kúrò ńbẹ̀ yẹn, àwọ̀ Dáútúmú, ibẹ̀ yẹn jẹ́ bí sójà camp. Kò sí bẹ́ẹ̀ yẹn ṣe fẹ́ gba area yẹn kọjá tí ò ní sun sójà camp yẹn. Àwọn sójà yẹn ò ní jẹ́ ẹ lọ tẹ́ ẹ bá débẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí ní challenge wọn pé kí ló dé tí wọ́n dárìn, tí wọ́n rìn ní convoy. Driver yẹn dẹ̀ nìkan má bínú, wọ́n attack wa lójú ọ̀nà ni nǹkan kan. Ó dẹ̀ ti wọ́nu wa, anybody tó bá sọ wípé àwọn ṣe báyìí pẹ̀lú wa, tá a bá ti lè move padà tí ò dúró pẹ̀lú àwọn sójà yẹn, àwọn ó pa ni o. Kò sẹ́ni tó lè sọ tójú ẹ̀rí lójú ọ̀nà. So lẹ́yìn yẹn, a safety ti dé tá a fi dé no man's land.
Ọjọ́ mélòó ni ń dẹ́ dé no man's land?
No man's land yẹn, a débẹ̀ ní jọ́ 12. Jọ́ 12 la débẹ̀ no man's land yẹn. Wọ́n wá fi ọ̀nà kan hàn mí. Wọ́n ní ẹni tí bá ń lọ sí Sudan, báyìí ni ó gbà. Ẹni tí bá ń lọ Cameroon, báyìí ni ó gbà. Ẹni tí bá ń lọ Libya, báyìí ni ó gbà. Pé ọ̀nà eléyìí, àwọn ò mọ ibi tó já sí. Ẹsẹ̀ ràkúnmí la dẹ̀ rí. So tí ọ̀nà bá dàrú mọ́ wọn lójú, torí inú desert ni, ṣálálu bí ojú ọ̀run ní gbogbo ẹ̀ ṣe rí. Tọ́nà bá wà ti dàrú mọ́ wọn lójú, wọn kàn yan náfìlà, wọn mọ iyẹ̀pẹ̀ jọ bígbà tá a máa bí táwọn àwọn ọmọ kéékèèké jọ ń ṣe máa kọ́ ilé tá a máa fi ẹsẹ̀ mọ tá a bù. Tí wọ́n bá ti ṣe direction tí atẹ́gùn bá fọ́n yẹ̀pẹ̀ yẹn sí, ọ̀nà nu. Ó tó ẹ̀mẹrin tí kinní yẹn ṣẹlẹ̀ tí wọ́n sọ pé láti bíi 4 hours, ojú kan náà là ń pò yìí o, pé àwọn ọmọ nàmọ́ o, but ká mọ̀ wọ̀rí. Tí wọ́n bá ti pé, tí wọ́n bá ti tá a fà yẹn bá ti sọ̀kalẹ̀, tó bá ti ṣàlùwà, tó yẹn náfìlà, ibi tátẹ́gùn bá fẹ́ yẹ̀pẹ̀ desert yẹn sí tó ṣe fún ibẹ̀ ní ọ̀nà wà. Ibẹ̀ lọ́nà.
Ọ̀rẹ́ ń ṣiṣẹ́ bẹ́ẹ̀.
Ó ń ṣiṣẹ́ bẹ́ẹ̀, ó ń work.
Láàrin ijọ́ 12, kílẹ̀ ń jẹ? Bó o lẹ ṣe ń wẹ̀? Bó o lẹ ṣe ń.
Láti bá a ṣe fẹ́ kúrò ní Agadez, ní state tí mo ló wà nù Nìjẹ́ yẹn, wọ́n ní kí n ra keg o, pé kí n ra bó bá ṣe wà lọ́wọ́ mi sí ni o. Ah, kí ló ṣẹlẹ̀? Wọ́n ní tómi bá tán, pé tó ń jẹ bá tán, kò sí wàhálà, tómi bá tán ní ìyọnu o, pé èèyàn sì lè survive fún one month tí bá ń ró mímu, tí ò bá ró oúnjẹ jẹ. Ah, ibi tẹ́kùn tí wàá gbọ̀n mí nìyẹn pé kí lẹ mean? Ẹ bá mi sọ gbogbo ilé ìka tó kúrò lé àwọn oníwèé sọ fún yàn. Ah, ó dáa.
Pé bẹ́ẹ̀ fẹ́ jápa ni.
Ẹ n bá take courage. Kíní yẹn wá jẹ́ kí n padà síbi àsìbúnà láàyè ṣe pé experience àkọ́kọ́ pé wọ́n dá gbogbo wa lọ́nà lẹ́ẹ̀mejì yẹn, tọ́lọ́ ńlá mi hùn, ó wá jẹ́ kí n sọ àdúrà di oúnjẹ lójú ọ̀nà. Ẹ rí i pé mo ní inú ẹ̀bà lówó wà. So wọ́n á fura pé èèyàn lè, mo lè fi owó pamọ́ sí irú bẹ̀yẹ. Ó wá jẹ́ pé mi nìkan ló kù tí mo lówó lọ́wọ́ nínú gbogbo wa.
Allahu Akbar.
Then láti torí pé mo múra àrìn àjò yẹn gan, láti Agadez yẹn, èmi sanwó tó máa gbé mi wọ Libya tààrà ni. Ẹnì kejì mi tá a jọ ń lọ, ó sanwó tó máa, mo sanwó tiẹ̀ náà tí ó gbé wa wọ Libya tààrà ni. Gbogbo àwọn yòókù tí wọ́n ní stopover láwọn ìlú kọ̀ọ̀kan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan.
Owó tí wọ́n ò pọ̀.
Owó tí wọ́n ò pọ̀, àríra mọ́. Ibẹ̀ yẹn làwọn ò tún ṣiṣẹ́, bíi kí wọ́n bá wọn pọnmi, bíi kí wọ́n bá wọn ṣe nǹkan kan tí wọ́n tún fi sún síwájú. So bá a ṣe pé dé láti Agadez, Ẹ̀yẹn ti dẹrú wọn àpè dọ́hùn.
Èèyàn ti dẹrú.
So gbà tí mo wá rí i pé no, n lè máa náwó yẹn anyhow, ìgbà yẹn nu gbogbo n táwa lè jẹ ojú ká jẹ̀bà, ká mu gàrí, ká má bàa rù jù, àwa ń fi mílìkì mí sẹ̀. So nǹkan méjì tá a lè jẹ náà nìyẹn.
Ẹ jẹ̀bà, ẹ mu gàrí.
So oúnjẹ tí Nǹkan méjì tá a lè jẹ nìyẹn, kò sóúnjẹ mi, torí gbogbo ibi tá à ń gbà kọjá yẹn, kò sílùú kankan bẹ̀. Adélu kan tẹ bá rí bí ràkúnmí ẹyọ kan tó wà ń bẹ̀ ṣe rí, kẹ́tẹ́kẹ́tẹ́ tán fi ń ṣiṣẹ́ nù, ìmọ̀ mo ṣe lè pè é níbi tí ṣẹ̀ṣẹ̀ wọn dé, wọ́n ń pè bẹ̀ ní Sígídìm. Òrùlé méjì péré báyìí ní bẹ́ẹ̀ nù lóhùn. So àkúrò nígbà tá a wá débi tí a ti pínyà, Wọ́n ní òkè yìí o, ó better kí gbogbo wa bọ́ọ̀lẹ̀ o. Ìmọ̀ òkè tí mo lè fòkè yẹn wé ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá ń bì, ìròkè tó ga bá ń rí. So a bọ́ọ̀lẹ̀ o, a lè ọkọ̀ yóò lè kó èrò gun òkè pé, ṣùgbọ́n tá a bá ti parí òkè yẹn, tá a bá rìnrìn jọ́ kan sí, àti dé Libya o, àti dé abúlé kan tó last sí Níjẹ̀ nínú Libya. Kọ́lọ́ mọ́ àjẹ́ ká pàdé àwọn desert patrol. Tá a bá pàdé àwọn desert patrol tó, a lè mọ̀ ìra wa má rárá o. Kí ló ṣẹlẹ̀? Wọ́n ní ẹni tán bá rí mú kò lè rí bímọ, kò sì lè dọ́ọ̀nà. Wọ́n ọkọ̀ lọ́kọ̀ lẹ́kọ̀ọ́ náà pé kí ló dé tẹ́ risk life yín gba inú desert wa, tẹ́ ẹ lọ, ẹ ti get mi, tẹ́ ẹ lọ kẹ́ ẹ lọ gba visa, kẹ́ ẹ pẹ́ fẹ́ wá Libya. Time yẹn dẹ̀rẹ̀ kì í ṣe time tẹ́yìn tẹ́ ẹ lè wọ Libya by here. Time yẹn ni wàhálà tí wọ́n bá Gaddafi fà lórí àwọn ọmọ Libya méjì tí wọ́n já plane Amẹ́ríkà bọ̀ níjọ́sí. Time yẹn wọ́n sanction Libya. So gbà tá a débẹ̀ yẹn, àbọ̀lẹ̀ n tá a fi rin òkè yẹn, ó tó 3 hours ká tó rin òkè yẹn dé level tí mọ́tò yẹn ò fi wá gbé wa.
Tí mọ́tò ẹsẹ̀ lẹ fi ń gùn.
Tí mọ́tò ẹsẹ̀ làwa fi ń gùn.
Mọ́tò ò lè kérò débẹ̀.
Mọ́tò ò lè kérò, kò lè kérò débẹ̀, kò lè kérò gùn, torí àwọn gbogbo inú mọ́tò yẹn ni láti sàlẹ̀ bọ́kọ̀ yẹn ṣe ń gùn, àwa náà ṣà ń pẹ́ sọ́tún, pẹ́ sósì, pẹ́ sọ́tún, pẹ́ sósì. So nígbà tá a parí òkè yẹn tán, mo wá rí i pé kò sí nǹkan tí mo lè ṣe ká tó bọ́nú ọkọ̀ padà. Sásìkò òrùn ti tó, ẹ̀ tún jẹ́ kémi ó kírun. Àwa tá a ṣá, àwa bíi 10 kan bẹ tó yẹ pé ìrun àtàdúrà sáà ni tí ó ti sú wa yìí pé kí n la bá débi tá a kára wa bọ̀ yìí. Bá a ṣe wá balance ń bẹ̀ yẹn, àwọnú Libya ní ìdájí ọjọ́ kejì. Àwa tí wá dé Libya, wọ́n ń pèlú yẹn ní Musuku, ìlú àkọ́kọ́ tá a kọ́kọ́ kànú. Musuku yẹn jẹ́ border Libya sí Niger. Musuku yẹn, bàbá kan ló gbà wá lálejò, ó fún wa lómi, ó fún wa lóúnjẹ, ó ń bi wá pé ṣé á dúró ń bì ní, pé kí ló dé táyì fẹ́ dúró ń bì ká máa ṣiṣẹ́ ń bì, irú iṣẹ́ wo ó láwọn bá wọn ṣiṣẹ́ oko, èló láàmú gbà. So tí wàá ń dá wàhálà alẹ́ gangan nìyẹn. Nígbà yẹn, 3 dinar Libya ó lágbára ju owó wa lọ gidi gan sa. So téèyàn bá máa gba $1 owó Amẹ́ríkà, 3 dinar péré ni ó fi gbà. 3 dinar péré, bíi 3 naira wa lẹ́yìn ó fi gba $1. So kíní yẹn jẹ́ kí ó tún jẹ́ kí ojú ó ṣe wá lójú lọ́yìn pé ah, béèyàn bá lè ṣe dáadáa nílùú yìí,
Yóò rí dọ́là kó lọ lé.
Èyàn mẹ́kẹ̀ láti bí gan. Àjàgà kéèyàn tiẹ̀ tó wá lè kúrò nírú Musuku yẹn, kéèyàn bọ́ sírú Sábà, state kan ní Sábà yẹn. So yóò wà òkè fún yàn. Sábà yẹn mo wá ń gbìyànjú. So ní Musuku yẹn, torí pé èmi sì lówó lọ́wọ́, àwọn kan dúró ti bàbá yẹn, wọn ò bá ṣiṣẹ́ díẹ̀ kan tó lè mú síwájú. Èmi àti kejì mi, àwa wọ Sábà yẹn lálẹ́ ẹjọ́ yẹn. Àwa pàdé àwọn desert patrol tán ní ká má pàdé. So ọ̀tọ̀ọ̀tọ̀ la wọlé. Àwọn desert patrol wá lé mọ́tò wa débi pé máa yẹn láti já mi lẹ̀. Ó ní kí n lọ gọ sẹ́yìn òkè kan, pé òun wà padà gbé mi, pé kí n má worry. So mi àjọ gbédè ara wa o. Ó kàn ṣáà ń describe fún mi ni because mi gbọ́ tó ń sọ.
Kábíyèsí Ọlọ́run.
Kò gbóyìnbó.
Bí fífọwọ́ ṣàpèjúwe.
Fífọwọ́ ṣàpèjúwe ni, mi kò gbóyìnbó. Èkejì mi dẹ̀ ti ó ti ṣílẹ̀kùn, ti kọ́kọ́ jábọ́ ní tiẹ̀ fún rẹ̀ pé pẹ̀lú tí màá yìí ń wá yìí, desert patrol méjì dẹ̀ ń lé wa, àwọn mọ́tò desert bíi jeep méjì ń lé wa, bó o la ṣe fẹ́ bọ́ ń bẹ̀? Òun ti ṣílẹ̀kùn tó ti rọra ju rẹ̀ sínú yanrìn láti orí eré. So báwọn pípín yẹn ṣe wá, táwọn bá máa dúró, eruku ó ṣe ya ibẹ̀ yẹn, ló ti wá sí, ló ti gbé mi, ló ti ní kémi náà bọ́ọ̀lẹ̀ pé kí n gọ sínú eruku yẹn. Gbàtẹ́ eruku yóò bá fi lọ́ọ̀lẹ̀, òun wà lọ straight pé kílẹ̀ ń lé mi fún. Tó bá ṣe rí inú, tó bá ti rí pé inú mọ́tò empty, bíbo làwọn èèyàn yẹn bọ́ sí, pé a rí ọ pé òkó yàn ni. Ah, mo ti já wọn tipẹ́tipẹ́, ìmọ̀ ibi tí wọ́n ń lọ, bóyá wọ́n ń ṣe oko, bóyá wọ́n ń lọ ní oko kan ni. So bó ṣe rí pé wọ́n lọ tán, ó wá gbé mi padà. Ibo ni mo wà lọ? Ẹni tó mọ̀nà ló ti kúrò ní ọkọ̀ pẹ̀lú mi.
Àwọn patrol yẹn ò rí yín?
Wọn rí mi. Eruku tí ó ṣe, ibi tí eruku yẹn ti pọ̀, eruku desert yẹn pọ̀ gan, bí kò jẹ́ èéfín tó thick. Èmi kan mo kàn ra gọ síbi kan. Wọ́n ṣe wá ń lé lọ padà tán, ṣe rí i pé ó ti ń lọ tán, ṣe ń lé lọ padà yẹn, èmi ṣàdúró síbẹ̀ yẹn. Fúnra ara máa yẹn ni máa yẹn wá gbé mi ń bẹ̀. Máa yẹn wá gbé mi, rí máa yẹn mọ́. So fúnra ara ẹ̀ ló wá gbé mi padà.
Ẹ dákun, tí ó bá rí yín, tó bá lọ bá òun kọ́?
Ó parí nu o, torí pé ẹni tá a jọ wà nú ọkọ̀, ẹni tí mo ní kejì mi ti mú mi lọ, ń ló mọ ibi tá à ń lọ, ó dẹ̀ gbèdè. So ó ti jábọ́ lẹ́nu ọkọ̀ yẹn ró mọ́.
Òun náà sì ti jábọ́ lẹ̀ nù ọkọ̀.
So a sì wá Ìyẹn wá sọ fún mi pé ṣé Abdulhakeem ó ló mọ̀ dáadáa pé yóò pé ibi tóun lọ já mi sí, pé kí n má worry, yóò wà bá mi ń bẹ̀. Èmi débi tí wọ́n fẹ́ já mi sí ṣáájú òun. Àárọ̀ ọjọ́ kejì ni mo tó rí.
Ó padà débẹ̀.
Ó padà débẹ̀ láàárọ̀ ọjọ́ kejì.
Kábíyèsí Ọlọ́run.
Ó wá sọ ìrìn tó rìn kó tó pàdé ẹnìkan tí ń lọ inú oko, kó tó sọ fún pé ó ti ń ṣìrìn lọ. Ó ní ojú ẹsẹ̀ ràkúnmí ló ní tí ń jẹ́ káwọn èèyàn kú sínú desert nìyẹn. Irú ibi tí mọ́tò yẹn ti já mi lẹ̀, kò sómi mọ́. Ẹ rí i pé kò sómi mọ́ báwọn, kì í ṣe inú truck mọ́. Gbogbo omi tá a gbé dání hùn kákan fi survive wọ mùsùkù yẹn ni, tàbí pé tó mọ́tò bá sọnù. Ní tí ń jẹ́ káwọn èèyàn kú jù nínú desert yìí ni pé tọkọ̀ bá sọnù báwọn tí wọ́n àmọ̀nà, ó wá diṣẹ́ ẹ mọ̀ mu lómi ńlòkulò, ẹ mọ̀ mu mi mọ̀ kú mu o, bí kéèyàn mọ̀ mu sachet pure water kan léèdè, omi wọn sàtànjọ kan.
Ṣé ẹranko búburú ò sínú desert ni?
Kò sí ẹranko ò lè gbé bẹ̀. Ràkúnmí nìkan lẹranko tó wà ń bẹ̀. Ṣẹ́sì mọ̀ pé ràkúnmí ìgbà yẹn ni mo mọ̀ yìí pé ràkúnmí ní kò sí kìnìún, kò sí jò, torí ibẹ̀ o gbogbo inú desert wà friendly.
Ẹranko ò lè gbé bẹ̀. Ó gbóná.
Tóòrùn bá mú lọ́sàn-án, gbígbóná ibẹ̀ ju ti bíi lọ. Tó bá dẹ̀ di òru bíi 1, títútù bẹ̀ tún ti ju ojú tún pọ̀ ju ti bíi lọ. So ó jẹ́ kí n gbà yí pé gbogbo nǹkan lọ́lọ́run fi kẹ́ wa Nàìjíríà. Ká máa sọ̀rọ̀ bójú ọjọ́ wa ṣe rí, a better ju gbogbo ìlú yòókù lọ. Ká máa sọ̀rọ̀ ká wà friendly, a better ju gbogbo ìlú. Libya, àwọn wà friendly, wọn àti ẹ̀ wá lè jù. So gbogbo nǹkan iṣẹ́ mọ̀ pé àwọn tí èèyàn fẹ́ tẹ̀lé lọ, wọn àṣàlàyé ẹ̀ fún yàn. So bí màá yẹn ṣe wá gbé mi, ó kàn gbé mi débì kan, ẹni yẹn kan sálámọ̀ sí mi, ó sì sọ Yorùbá. Inú mi wá dùn, mo sunkún yóò ń bẹ̀ yẹn ni pé, ah, ṣé màá bọ́ ń bẹ̀ báyìí? Ó wá ní ẹ̀yọ̀dà ẹni tá a jọ kúrò nílé. Mo ní mi tiẹ̀ mọ̀ ibi tó wà. Ó wá ní kí n má worry pé yóò débi, pé àwọn ti ní káwọn kan ó wà lọ. Ọ̀gá àwọn sójà ni, desert patrol dẹ̀ ló náà, pé wọ́n ó wà kàn, pé torí ọ̀gá àwọn fẹ́ràn ẹ̀ dáadáa, even ó rán ní nǹkan bọ̀ pé kó bó ń ra àwọn nǹkan kan bọ̀ láti Nàìjíríà. So báwo yà wọn yẹn ni wọ́n wá wà lọ, wọ́n ṣàgbédé níjọ́ kejì, bá a ṣe ríra padà nù. So ẹ wá já wo àánú tèmi rí gbà yẹn, pé ọ̀pọ̀lọpọ̀ tí ò rírú àánú bẹ́ẹ̀ gbà, wọ́n kú wọn sí wọn sínú
Tí wọ́n bá já bọ́ọ̀lẹ̀ nù desert, èèyàn lè rìn tó bíi kìlómítà mélòó nínú desert yẹn náà?
Ah, bàbá, kò ṣeé ṣírò. Bí ojú ọ̀run ṣe rí salalu yìí ni desert ṣe rí. Ṣé ẹ pé
Èèyàn máa rìn láti bí irú bíi lọ sí bí irú bo kéèyàn tó kan ìlú míì.
Kéèyàn béèyàn rìn láti bí dé kò lè mọ́kànlú kankan sá. The only thing téèyàn lè máa rí ní ojú táyà ọkọ̀ àbí ojú ẹsẹ̀ ràkúnmí. Téèyàn bá dẹ̀ tẹ̀lé ẹsẹ̀ ràkúnmí, ràkúnmí ẹranko inú desert, inú nítorí ràkúnmí gan fi lè survive inú desert ojú wípé tó bá fẹ́ jẹun, ó ní wọ́n ní àpò oúnjẹ méjì ló wà nù ràkúnmí, táǹkì omi méjì ló wà nù ràkúnmí. So oúnjẹ ó ní àpò jẹ oúnjẹ tó lè jẹ in the next 20 days, ó lè jẹ ńjọ́ kan, ó lè jẹ ńjọ́ 5. So kì í jẹ́ kí ràkúnmí kú sínú desert. Gbogbo àwọn ẹranko yòókù, kò sí kankan nínú desert nù wọn Kò sí kankan tó lè survive nínú desert, torí kí n láá jẹ, kí n láá mú ilẹ̀ yìí ni wọ́n fi lè survive.
tó lè survive ẹ̀.
So àti wá wọnú Libya, ó wá kú bó ni màá ṣe. Wọ́n á ní kí n wá kọ́ṣẹ́ kan kọ́ ni. Wọ́n á lọ kọ́ coil rewinder, bọ́n ṣe ń kó coil sínú washing machine, bọ́n ṣe ń kó coil sínú fáànù, gbogbo nǹkan tó bá lo electric motor. Mo fi 3 days kọ́, mo dẹ̀ mọ́.
Ọjọ́ 3.
Ọjọ́ 3 mo fi kọ́.
Sẹ́yìn tí mò ń pẹ́ tẹ́lẹ̀?
Mi ì ṣe rí. Mi ì ṣe rí. N tí mo mọ̀ láti lé, ẹ̀bùn ní méjèèjì. Mo lè kọrin, mo lè
Orin ò lè wọ́ bẹ́ẹ̀.
Mo lè kọ, mo lè draw. So mo ṣe.
Àwòrán ǹjẹ́ ǹjẹ́ àwọn tó Like àwòrán bá ń bẹ̀ wọ́n.
Mo lè yàwòrán. Wọ́n wá nígbà tó lọ́ní máa fi yẹn jẹun lọ́hùn, wọ́n wá gbéṣẹ́ kan fún boy kan, artist lòun bọ̀, kò lè kọ́ lárúbáwá. Ó jẹ́ ọmọ Nàìjíríà, kò lè kọ́ lárúbáwá. So bó ṣe wá rí mi, tó bá ti wá gbaṣẹ́ ẹ̀hẹ́ ṣẹ̀dẹ̀ mọ́ pé gbogbo signpost wọn tó bá ní alphabet, tó ní alphabet wọn, lárúbáwá ni ó jẹ́, àfi tó bá tún kọ lóyìnbó lókù. So boy yẹn ni mo wá tún máa help. Yóò máa bá gé stencil, máa bá ya gbogbo, máa bá kọ gbogbo lárúbáwá yẹn sínú pépà, á gé stencil. Ó máa wá pè mí tó bá ti gbàṣẹ́. So ó náà dẹ̀ tún ṣe irú iṣẹ́ tí mò ń ṣe, tí mo wá ń ṣe wẹ́rẹ́ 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 nù, tèmi náà fi ń ṣe dọ́là àjọ pé kí n ṣẹ̀ṣẹ̀ wá máa múra ìlú èbó lẹ́yìn bíi ọdún kan. Lẹ́yìn ọdún kan.
Ẹ lọ ọdún kan ń bẹ̀.
Bẹ́ẹ̀ni. Experience mo tún wá rí ni pé káwá pé a fẹ́ kúrò ní Libya, Díẹ̀ ni èyí tó ṣẹlẹ̀ ní Nàìjíríà wọ̀bẹ̀. So láti sọ pé ká máa padà bọ̀ nígbà tí mo ti ní change lọ́wọ́, experience tí mo lò tí mo bá débẹ̀, ẹ̀rù ẹ̀ bà mí pé tí n bá survive wọ̀ bí, ṣé mo lè survive padà sí Nàìjíríà? N tí wàá máa dá wàhálà lẹ́nu táwọn èèyàn fi tètè wálé mọ́, tí mo máa lọ bí ọdún 3 4 lọ́hùn, pé ó wà advisable kan tu owó jọ ń bẹ̀ yẹn.
Kó wọ plane.
Kó wọ plane tiẹ̀ kọ́, ọkọ̀ ojú omi tún ni.
Kó wọ ọkọ̀ ojú omi lọ lúwo.
Lọ sí Malta. Látòrí omi Libya yóò bọ̀ sí Malta, àti Malta yóò wá wọ train wọ Spain. Ẹ̀rí pé lóyìnbó nìyẹn. Àti Malta yóò wọ train wọ Italy. Láti Malta yóò wọ látòrí ilẹ̀, tó bá jẹ́ pé orí ilẹ̀ ló fẹ́ rìn, yóò gba Libya bọ̀ sí Morocco. Ó lè gba Morocco bọ̀ sí Amẹ́ríkà. Tẹ́ bá notice dáadáa pé nígbà tí Trump kọ́kọ́ dé, ó ní kí wọ́n lọ mọ fence kan kó gé àwọn kúrò lára Morocco. Ó nílùú tó súnmọ́ Europe, tó súnmọ́ Amẹ́ríkà láti bí, ó súnmọ́ Spain láti bí, láti Africa. So omi Malta yẹn gan, Trump wà tó lè ṣe sí tí wọ́n fi ní lò bẹ̀ mọ́, torí pé ibi táwọn èèyàn ń gbà wọbẹ̀ láì níwèé, láì ní anything nìyẹn, tó ń gbà wọ àwọn European country. So láti wá ríyùn náà ṣe, ẹ jẹ́ á ronú ẹni tí ó ń sá fún tí wọ́n dọ́gbọ́n bá package bí ó ṣe wọnú ship.
Ọkọ̀ ojú omi.
Ọkọ̀ ojú omi, tó wá wà ní ọkọ̀ ojú omi, táwọn tí wọ́n ní authority, táwọn authority ọkọ̀ ojú omi ò mọ̀ pé ìkan lára àwọn agbèrò tàbí lára àwọn tí ń bá wọn já ẹrù ó ti mú yàn wọlé, tí wọ́n ń sá káàkiri tó rí bọ́. Mo lẹ́nìkan tó rí bọ́ bẹ́ẹ̀ sínú Mediterranean Sea.
Tó sì escape?
Kò escape, ẹja jẹ ni.
La ilaha illallah.
Ẹja jẹ ni, kò escape kankan sá. So tá a bá ní ká wá wo ohun tó rọ̀ mọ́ ewu tó rọ̀ mọ́ pé a fẹ́ wá dẹ́kun lẹ́gbẹ̀ẹ́ ká kúrò níbi tá a wà, ká wá bí gbèsè ayé ó ṣe rọrùn lọ́ọ̀lú mi, kì í ṣe irú Libya ló yẹ kéèyàn mórílé, kì í ṣe irú Morocco ló yẹ kéèyàn mórílé. Ọ̀nà méjì tèmi mọ̀ tí mò ń sọ yìí, gbogbo ẹni tó bá gbogbo ẹni tí mi ìgbàdúrà kọ́tà mi rìn, because n tẹ́jú tèmi rí, plane mo bá padà wá, gbogbo ìgbà yẹn Mandela ti wá ń bá Libya bẹ̀bẹ̀ pé kí wọ́n ó fojú àánú wo gbogbo country. So Mandela ló wá wá sí Libya ní time yẹn, ó wá pàṣẹ, ó wá rọ Gaddafi pé kí Gaddafi ó jọ ìgbà tó yẹ pé torí èèyàn méjì péré ní gbogbo odidi population yìí fi ń Lẹ́fi náà fi ń suffer, kó release àwọn méjèèjì fóun. World Court wọn yẹ pààyàn bẹ́ẹ̀, wọ́n lè fine wọn lówó, wọ́n lè dájọ́ ẹ̀wọ̀n fún wọn. So ìgbà tí wọ́n tó release àwọn people yẹn ní plane tó lè fò wọ Libya, ní plane tó lè fò jáde. Gbàrà bí plane ṣe lè fò jáde báyìí, mo wà nù àwọn trip àkọ́kọ́.
Set àkọ́kọ́.
Set àkọ́kọ́ tó bá trip àkọ́kọ́ dé Niamey, state capital.
Téèyàn bá ń bọ̀ ní àwọn ojú desert yẹn, àwọn nǹkan wo lèèyàn ọmọ kàn ń bẹ̀ tó jẹ́ nǹkan àbẹ̀rù?
Niger. Kò sí nǹkan àbẹ̀rù tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ju pé bójú ọ̀run ṣe rí ẹ pé àwọn ẹni tó ti wọ plane rí dáadáa, ẹ pé gbogbo ọkọ̀ funfun lọ ni. Bójú ọ̀run ṣe funfun lọ, bínú desert ṣe rí nu. Bí plane ò ṣe ní bí àwọn pilot bọ́ọ̀nì ṣe dàrú mọ́ wọn lójú, bí ò ṣe yé èèyàn, bẹ́ẹ̀ náà ni ò ṣe yé wa bó làwọn driver yẹn ṣe mọ̀nà. Kò sí trace sí pé bọ́ọ̀nà rèé. Tán bá wá notice pé ojú kan náà la máa ń pò yìí, ọkọ̀ mi àmà pò yìí ojú kan náà níjọ́ 5 o.
Epo ńkọ́?
Tí ò ní tètè, epo lè tán. So nínú irú ọkọ̀ yẹn, táǹkì tó wà ń bẹ̀ yóò fẹ́ tó oríṣi mẹ́ta nínú mọ́tò tá a wọ̀, tó yẹ pé diesel dẹ̀ ni. So ìmọ̀ràn tí mo lè gba àwọn èèyàn ni pé bẹ́ẹ̀ yóò bá jápa láti gbà yẹn, travelling wù mí mọ́ lẹ́yìn pé mo bá plane yẹn wá Nàìjíríà, pé màá tún dé.
Pé ń wọkọ̀ lẹ̀ lọ́bì kan. Ǹjẹ́ ara àwọn tí wọ́n kú lójú ọ̀nà ńgbà tẹ́ lọ?
Ó pọ̀.
Èèyàn bíi mélòó?
Ó pọ̀ sà, yóò tó mẹ́fà tán ti di skeleton ni o, tán ti di skeleton. Pàápàá nínú àwọn táwa náà jọ lọ, wọ́n ń pè nìkan ní bàlò. Àwọn tí wọ́n wọlé lẹ́yìn ní bí oṣù 2 lẹ́yìn tèmi ti wà ń bẹ̀ ni wọ́n bá báàgì yẹn lára níbi ẹ̀gbẹ́ skeleton yẹn, tí wọ́n wò pé àwọn desert patrol rà wọ́n mú, wọ́n wá rà nùgbà. Àwọn desert patrol yẹn wá já wọn lẹ̀ lẹ́yìn tí wọ́n ti lò bí 5 days ní station wọn. So wọ́n wá já wọn lẹ̀, wọ́n wá gbé báàgì pé ara yín kan, ara ọmọ Nàìjíríà kan ní pé báàgì ẹ̀ rí. Wọ́n dẹ̀ gbé wọn débi tí kinní yẹn wà. So àwọn ẹni skeleton táwọn bá, Báàgì tí wọ́n bá lẹ́gbẹ̀ẹ́ ló jẹ́ ká mọ̀ yìí pé òkú bàálù ni wọ́n bá ń bẹ̀. So wọ́n wá fún wọn ní shovel, wọ́n ní kí wọ́n wa yẹ̀pẹ̀ desert bò lórí mọ́lẹ̀.
Wọ́n bá òkú bàálù ń bẹ̀.
Wọ́n bá òkú bàálù ń bẹ̀. Níta fi wá mọ̀ pé bàálù ni, àwọn aṣọ ẹ̀, ìlẹ̀kẹ̀ tí wọ́n fi sí ọwọ́ left,
Báàgì rẹ̀.
Báàgì rẹ̀, gbogbo ohun tó jẹ́ ká mọ̀ pé identity yìí o, bàálù ló kú yìí. So ìyẹn ló jẹ́ kí n máa gba àwọn èèyàn mọ̀ràn pé táwọn èèyàn ò bá jápa, kán mọ rúùlù tán fẹ́ lọ, kó sì má jẹ́ by road. Kó má jẹ́ by road.
Kọ́mọ̀ jẹ́ by road.
Kó má jẹ́ by road. Aburú tó wà ń bẹ̀ pọ̀ Mi ìgbàdúrà kọ́tà mi rí irú nìyẹn.
Ẹnikẹ́ni tó bá fẹ́ jápa. Kọ́mọ̀ jápa by road.
Kó mọ̀ try rárá, kó mọ̀ try rárá. Àwọn tá a dẹ̀ lọ bá Libya ọ̀hún lè yìí, wọn ò wà friendly rárá. Tẹ́ bá bá wọn ṣiṣẹ́ tán, wọ́n lè má sanwó kán ní lọ́ọ̀lù bàbá rẹ̀, kọ́ lọ kọ́ lọ kọ́ lọ kọ́ lọ, kí ló wá débi yìí? Ṣé wọ́n ló nílùú ni? So oríṣiríṣi nǹkan lèèyàn bá pàdé ńbẹ̀ yẹn tí ò dùn mọ́ yàn rárá. So mi advice ẹnì kankan kó sọ pé òun fẹ́ lọ Europe by road. Aburú tó wà ń bẹ̀ pọ̀ gan sa.
Ṣùgbọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ní Libya dáa.
Bẹ́ẹ̀ ni, Libya dá. Gbogbo ìgbà tí mò ń sọ yẹn, Libya dá. 3 dinar wọn láfi gba one dollar.
one Dollar. Bí 3 náírà wọn.
So ó Bí 3 náírà lẹ́yìn Tunisia, owó Libya ló tún dáa jù nígbà yẹn ni o, nígbà yẹn ni o. Ṣe àbọ̀ pé ntí Libya gan experience lọ́wọ́ báyìí kò ṣẹlẹ̀ sáwọn gan rí, tó yẹ pé wọ́n ti pa Gaddafi, oríṣiríṣi àtakò ni wọ́n fi ń ṣe ìjọba wọn nísìn. So ìlú yẹn, mi rò pé ó ti máa worst ju àtẹ́mi kúrò bẹ́ẹ̀ yẹn lọ. Gbogbo pé mi kúrò bẹ́ẹ̀ ní, gbogbo pé mi rìnrìn yẹn, à ń sọ bíi 27 years ago. Bíi 27 years ago.
Ẹ̀yin ẹ̀ tiẹ̀ ti pẹ́.
Ó ti pẹ́.
Bá a bá wá ní ká fojú sùnùkùn wò ó, ṣe é gain nínú ìrìn àjò abẹ́ short?
Mo rówó tó nítumọ̀ mo dání délé padà, torí pé ńgbà tí mo ti try láti kúrò ní Sábà tí mò ń gbé, mo fẹ́ bọ́ sí state capital wọn gangan, Tripoli. Ìyẹn ló wá worst jù.
Kí ló dé?
Wọ́n ti connect mi mọ́ agent tí ó gbé mi láti Sábà lọ sí Tripoli, láti Tripoli kí n sì bọ́ sórí omi kí n dé Malta. Wọ́n ti connect mi mọ́ mi tí ó mi wọ Spain tàbí Italy ni màá gbà wọlé. So torí mo rí pé ìrìn tí Morocco yẹn, ó tún burú gidi gan. By road ní láti Libya wọ Morocco, Morocco sí America.
Ìrìn tún burú.
Ìrìn yẹn tún burú. So the next thing tí mo wá dúró fún ni pé ìgbà tó wò mí bá tó pé, mi rẹ̀ tún fẹ́ rìn ìròyìn yẹn náà láì jẹ́ pé mo ní more than enough money lọ́wọ́, pé times two tó lè gbé mi dán.
Owó tó wà nú ẹ̀bà, bó o lẹ ṣe ṣe ẹ̀bà, ṣe jẹ́ tán kẹ̀ tó wọlé àbẹ́ ẹ̀jẹ̀bà tán?
Àti mi ìgbé báàgì gan wọlé, àti báàgì àti gbogbo everything mi gbé. Ibi tí mo ti sá fún, tí màá yẹn ti, tí driver yẹn ti ní kí n bọ́ọ̀lẹ̀, tí driver yẹn ti ní kí n bọ́ọ̀lẹ̀, ibẹ̀ ni mi ti rí ti báàgì rò mọ́ kó tiẹ̀ kí mi nìkan. So torí pé ibi tí màá yẹn fi mí sí, ibẹ̀ kọ́ ló ti wá gbé mi mọ́.
Ah, ẹ̀bà tó wá ń kọ́?
Ìgbà tí mi tètè mo gbàgbé gbogbo ẹ̀ bẹ́ẹ̀ ni o. Torí pé ńgbà tí máa yẹn lọ tán, desert patrol mi tún wá, tẹ́ pé mò ń yípo òkè yẹn káàkiri báyìí ni, mò ń tọ òkè yẹn káàkiri báyìí ni wọ́n fi rí mi. So báwọn yẹn ṣe wá lọ, mo ti wá move kúrò níbi tí mo wà. Wọ́n á wo mọ́tò kan bọ́ lọ́ọ̀kan, mo rí pé ilé bí mo ṣe wá jẹ́ máa yẹn nu láti sọ pé kí n tún máa wá báàgì gbogbo ìwà nǹkan kan mọ́.
Gbogbo owó tẹ̀ ẹ sẹ́.
Everything, ibi tó gbà lọ́nu. Nígbà tí yẹn ti lè sọ wípé òun ó gbé mi dé ibi tí Abdulhakeem máa dé sí, mo ti gbà pé
Bó o lẹ ṣe wá survive gbogbo ìrìn àjò yẹn, ó tójọ́ mélòó síjọ́ mélòó láti Nàìjíríà tẹ́ ẹ fi dé Libya?
Láti Nàìjíríà Bíi 17 days ni. Tèmi ló dẹ̀ sì tún yájú, yájú tẹlómi lọ.
Ẹ mélòó lẹ́wẹ̀?
Ah, kò, ìwẹ̀ ò ṣe é wẹ̀ o. Ìwẹ̀ ò ṣe é wẹ̀ rárá rárá.
Ọjọ́ 17.
Àti rárá. Ìwẹ̀ ò ṣe é wẹ̀, àfi pé kẹ gbogbo nǹkan tẹ́ ẹ lè fún mi yẹn ṣe. Kódà a fún mi ṣàlùwàlà.
Kí lẹ fi ń ṣàlùwàlá?
Táyà mọ́mù là ń ṣe, àlùwàlà oníyẹ̀pẹ̀ là ń ṣe tá a bá fẹ́ kírun. Àdẹ lẹ́bẹ̀ẹ́ tó bá tiẹ̀ jẹun tó jẹun tó nítumọ̀ ni ó toilet.
Ẹ wọ toilet náà?
Àwọ̀ toilet. Bóyá láàrin gbogbo 17 days yẹn, mẹ́ta péré mu toilet. Toilet tí ó dẹ̀ jáde lára yín yóò dàbí ìgbà ọmọ tuntun tán ṣẹ̀ bí, nígbà tá a jẹun tó láta ọmọ tó. Gbogbo ìrìn àjò yẹn, gbogbo ohun tójú rí ń bẹ̀ kò wọ́ tẹ̀ kéèyàn kan sọ yìí pé òun fẹ́ kúrò ń bí. Gbogbo ohun tó bá ń ṣẹlẹ̀ síbi, kó máa mú ara, kó máa manage, kó máa bẹ́ lọ́n lórí ẹ̀.
Wọ́n láwọn kan wà tí wọ́n bá kàn dé ọ̀hún tán, àwọn obìnrin kan kan wọ́n lọ fi wọ́n ṣiṣẹ́ aṣẹ́wó kankan.
Wọ́n yóò connection house làwọn yóò ń lọ báwọn. Kò sí ìsìn bóbìnrin ọ̀hún ṣe fẹ́ fáyìn tó, kò sí ìsìn bó ṣe fẹ́ pé kò tí ẹ lè ṣe nǹkan kan, because Libya, obìnrin wọn àjẹ́ wọn ṣiṣẹ́. Iṣẹ́ wo lobìnrin tí wá tó wá lọ aṣọ fún fẹ́, iṣẹ́ wo ló fẹ́ ṣe?
Wọ́n ń tàn wọ́n lọ ni.
Tán bá ti á dọ̀hùn.
Tán bá dọ̀hùn, kó sọ̀nà àbáyọ.
Tọ́ bá lòun ò ṣe ń kọ́?
Ah, ó fẹ́ ó fẹ́ kú nìyẹn.
Tọ́ bá lòun ò ṣàṣẹ́wó ń kọ́? Ó fẹ́ kú, ta ni ó pa á?
Fẹ́ kú Reason tí ó ṣe kú ni pé tán bá yóò ebi gan ó pa kú. Tán bá ti abandon yẹn nísìn, ìjọba Libya ò allow kóbìnrin ṣiṣẹ́ rárá fún nǹkan kan. Tóbìnrin, gbogbo ìwé tóbìnrin bá kà tó fi débi pé ó marry, ilé ọkọ ẹ̀ ní ilé iṣẹ́ rẹ̀. So àárí obìnrin ọ̀dọ́ kankan kárí pé ó ń ṣiṣẹ́ ní Libya o. Gbogbo nǹkan yẹn ni Gaddafi fẹ́ change, táwọn àbáyé ò gbà, táwọn àbáyé ò gbà. Then obìnrin tó bá ti kọjá age of 20 kò lè rẹ́ni tí ó fẹ́ mọ́.
Kí ló dé?
Àfi tí ó bá rẹ́ni tí ìyàwó ẹ̀ kú.
Ah.
Obìnrin wá pẹ́ jù, ó gbọ́dọ̀ marry at age of 18 sí 20. Tó bá ti ń kọjá 20, yóò yà lọ sí ìyàwó kẹta tàbí ìyàwó kẹrin tàbí ìyàwó kejì. Culture wọn ni bó ṣe rí ni.
Kò lè jẹ́ ìyàwó alákọ̀ọ́kọ́.
Kò lè jẹ́ ìyàwó alákọ̀ọ́kọ́. So gbogbo àwọn nǹkan mo fi rí i pé ní Áfíríkà o, Nàìjíríà better ju gbogbo àwọn ìlú mìíràn lọ. Àti weather ni o, àti ní everything, àti culture, àfi gbogbo nǹkan dáa ju àwọn ìlú yòókù lọ.
Ìmọ̀ràn wo lẹ́ gbà àwọn èèyàn tó bá fẹ́ jápa?
Ah, ìmọ̀ràn tí mo lè gbà wọ́n ni pé gbogbo tí wọ́n bá ń rí bí tán manage, kí wọ́n máa bẹ́ lọ́n lérí ẹ̀, torí wípé nínú àkọọ́lẹ̀ ní nǹkan tí ń ṣẹlẹ̀ sí kálukú láyé tí ń ṣẹlẹ̀ sí. Téèyàn bá rí iṣẹ́ kan ṣe ń bí, tó ń ríṣẹ́ kan ṣe tí ń fún níbi 3,000 déédéé, tí wọ́n á wòye pé ibo lòun ó bá yàrá ilé ìjà, kó ṣàkọ́kọ́ gbà pé nǹkan ló ń dára òun. Ọba tó dáhùn sí máa ń pa àrìn àjò ètò, ó mọ ètò ayé ju àwa tá à ń gbénu ayé lọ. Tí àdúrà dẹ̀ ń yí kádàrá padà.
Àdúrà máa yí kádàrá.
Àdúrà máa yí kádàrá padà. Èyí tí kò lọ jókòó tìǹù tí ò bá tábà pé akádàrá pé orí ìrìn àjò yẹn ni màá tán sí. Ẹ má gbàgbé pé gbogbo ètò yẹn tó fún mi ládùúrà nígbà mò ń lọ, àsìbúnà láwọn gbogbo wọn fún mi o, tí mo fi máa.
Ẹ̀ẹ́dẹ̀ rí gbogbo wọn gbó wọn ọ̀dára wọn mọ̀ pé.
Wọn dára wọn mọ̀ wọn. Bàbá wa tó ń bẹ lóòpó, bàbá wa Shehu Yunus, kọ́lọ̀ máa ń ṣe dáadáa fún wọn. Gbà tí wọ́n máa fún mi ládùúà, àsìbúnà láwọn fún mi. Gbà ṣé Abdullahi Lódò máa fún mi ládùúà, rẹ̀ láta ní àdúrà, àsìbúnà láwọn fún mi. Gbà tá pọ́yìn máa fún mi ládùúà, àsìbúnà láwọn fún mi. Àtàwọn mọ́mú gbà gígbà náà. So mo á rí i pé n tó mú wọn, tó mú gbogbo wọn máa sọ pé, "Ah, ìrìn àjò tó dẹ̀ fẹ́ rìn yìí, àfi kó máa sa àsìbúnà láò lọ o." Mo rí i pé kò sí nǹkan tó yẹ kéèyàn ṣe tó tọ́ tó jẹ́ àdúrà lọ. Tó bá jẹ́ pé kádàrá ikú wà lórí ìrìn àjò yẹn, àdúrà ló yẹ o. Ọgbọ́n kọ́ o.
Ọgbọ́n kọ́.
Torí mi gbọ́ èdè, mi gbọ́ èdè. Ká ní pé mo pàdé èèyàn lójú ọ̀nà pé kó tiẹ̀ help mi, kí mo fẹ́ bá sọ, àwọn náà dẹ̀ gbọ́ tèmi. So ni mo ṣe rí i pé pẹ̀lú àdúrà, condition tí ò dáa téèyàn wà wọn, pẹ̀lú àdúrà àti ìgbàgbọ́ pé kò sí tágbára Ọlọ́run ò ká, ó yẹ kéèyàn survive, kí situation yẹn dẹ̀ change sí dáadáa. So ìmọ̀ràn tí mo lè gba àwọn èèyàn nù, gbogbo tí bá ń ṣẹlẹ̀ níbí kan wọn mú mára.
Adúpẹ́, adúpẹ́ pé òkun ìmọ̀ràn lẹ́gbọ́n gbogbo ẹ̀yin tẹ̀ ń múra àti jápa.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.